Fẹ́ mú ìṣòkò nígbà tó délẹ̀. Orí ògbádé, ẹ máa bọ̀ jáde. Ẹ jókòó. Orí ògbádé. Ah, ó ga o. Sẹ́yìn gangan ni. Ẹ jọ̀ọ́, mọ́níjà yín dà?
Mọ́níjà mi ń bẹ bẹ́ẹ̀.
Mọ́níjà yín dà?
Ayé lọ́jà.
Ayé lọ́jà. Ọ̀run nílé. Báwo lẹ ṣe pàdé orí ògbádé? Ok, wọ́n ṣe kọ̀ǹdọ́tọ̀.
Mọ pẹ́ lẹ́nu ọkọ̀. Wọ́n á yọ gíláàsì kan lẹ̀ ní gíláàsì kọ̀ǹdọ́tọ̀.
Ẹ yọ gíláàsì náà, I don't understand.
Kó ló lè bá àwọn yọ jáde tí bá ń pèrò.
Ok, orí tí yín ju ibi tí àwọn kọ̀ǹdọ́tọ̀ tó kù máa ń gbórí sí lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀ya mọ́níjà, ẹ gbàgà kẹ́ ẹ jókòó bẹ́ẹ̀. Ẹ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀. So torí tí ẹ yọ gíláàsì kan lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tójò bá rọ̀ ńkọ́?
Àwọn yóò máa pa náà ni àti mọ̀bẹ́ lọ́wọ́ ti dájọ́ wa.
Ẹ tí mo ẹbí Ọlọ́run ti dájọ́ yín.
Kí ní kán lálọ́ ti gbọ́dọ̀ náà ni ó sọ díẹ̀ sí.
Nígbà ọba kú tí wọ́n sì ń ta. Orí ògbádé, ọmọ ìlú wo ni?
Ọ̀dà àkọ́lé.
Ọ̀dà ẹ̀kẹ́.
Àkọ̀ráyè.
Àkọ̀ráyè. Tí Mọ̀dákẹ́kẹ́ kan tún wà ju Àkọ̀ráyè lọ àbẹ́?
Náà ni àṣà ìdílé wa ní àkọ̀ráyè. Àkọ̀tí ọ̀ráyè nígbà tó ọmọdé kẹ́nu.
Kúrẹ́ tí ogun ọ̀rá pa nígbà Mọ̀dákẹ́kẹ́.
Ọlọ́run ló kó mi yọ. Òru ló ogun fi bẹ̀rẹ̀. Àràǹdà ló pè mo lè sùn rọ́ọ̀ṣà ilé wa. Ilé wa tá a bá ti kó wájú tàwa báyìí, Ifẹ̀ láàbọ̀ sí.
Tọ́ba ti kúrò ní.
Iwájú tàwa báyìí Ifẹ̀ láàbọ̀ sí. Bí kéèyàn kó òǹbí ní ìsìnkọ́ bọ́ síta náà, ó ti bọ́ lé Ifẹ̀ ni.
Ok, ẹ̀yin súnmọ́ Ifẹ̀ gan.
Tójò bá rọ̀ lórí páànù wa gan dà lórí Ifẹ̀.
Ah ah.
Wàláì kò gbé èdè ẹnu wọ̀ papọ̀.
I understand it.
Èdè ẹnu wọ̀ papọ̀. Bí ìlú wa ṣe súnmọ́ra wa tó, ẹ̀ ń bá gbé Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ dáadáa, yọ mọ̀ pé èdè wọ̀ papọ̀.
Ok. Ṣé mo lẹ ti wá ń gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yẹn?
Tí n bá ti sùn yẹ̀ ẹ́ báyìí, látẹ́gùn máa gbé wá.
Ṣé torí pé orí yín tóbi làwọn ọ̀rọ̀ yẹn fi wà ní orí yín tó pọ̀ tó yẹn àbí?
A mọ̀ pé àti bọ̀lù kú sòro ẹni tí ó yẹ̀yàn di ọ̀wọ́n ni ó dé ń gbé gbogbo ẹ̀wà báyìí.
Àti gọ̀lú ṣòro.
Ẹni tí ó yàn di ọ̀wọ́n.
Ṣọ̀tọ́ èèyàn jẹ́ pọ̀ gan.
Wọ́n pọ̀ gan-an tó bá ti rí pé èèyàn gọ̀.
Oh my God! Àti gọ̀ ló ṣòro. Ẹ̀tọ́ èèyàn jẹ́ ọ̀wọ́n.
Ọ̀wọ́n o.
Ẹ jẹ́ fún yín kínní. Ẹ jẹ́ fún yín kínní. Ẹ máa like ẹ o. Ọ̀ ẹ bọ́ lẹ̀kẹ́ tó lọ.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Kì í sẹ́rù mi. Lórí ọ̀kàwé débẹ̀.
Ẹ kàwé débẹ̀. Ìwé ìwé mélòó lẹ kà?
JS2 náà mo ti kó school.
Kí ló ṣẹ̀ṣẹ̀ lọ?
Òwe lọ́wọ́ lé ń kó school. Wọ́n gbé àsàmẹ́ǹtì fún wa pé ká kọ̀wé márùn-ún wá ní school. Mo bá kọ tíṣà.
Orí ògbadé.
Olúwa mi.
Àwọn èèyàn lẹ ti make ẹ̀ gan. Àríbi tán ti gbé mọ́tò fún yín, àríbi tán ti ra machine fún yín, àríbi tán ti fún yín nílé, àrí gbogbo.
Wọ́n lè tí ì fún mi mọ́tò kọ̀ǹtínà ìtàn fún mi nínú lẹ́lẹ́ta wọn. Tí wọ́n ìtajà ní ìtìsí bẹ́ẹ̀.
Kò sí tẹ́tà ń bẹ̀. Báwo yẹn ṣe wá ń gbé yín káàkiri tá à ń ráwòrán yín káàkiri yẹn, ó yẹ kẹ́ ẹ ti make ẹ̀ gan.
Wọ́n kà sọ mí di 12 13 ni irinṣẹ́ tí ń dààmú.
Irinṣẹ́ ti ń dààmú.
Bẹ́ẹ̀ ni, ọlọ́dààmú jù ní gbogbo spanner.
Bóòlù ó ṣe dààmú?
Oníbòtú ẹ̀ pẹ̀lú aríńjìnì.
Ah, tí mẹkáníìkì bá ti ṣiṣẹ́ fún mi 12 13, fún mi 12 13.
Wọ́n máa ṣe ọmọ kan rí sẹ́nu.
Ọmọ kan orí sẹ́ni. Ó ga o. Ṣé ẹ sick lórí yín fi tóbi ni àbọ́lọ̀ ń dàgbà?
Rárá, Ọ̀bọ́lọ̀ ń ṣe dá mi nì. Nígbà tí mo délé ayé tátẹ́gùn fẹ́ sí lórí tóbi tó báyìí.
Wọ́n kọ́ máa fi bu yín tẹ́lẹ̀ ni o.
Ǹjẹ́ ọ̀rọ̀ ṣe tìkẹ́tì ẹ̀mú mi tó mú ọ̀kadà tí mo gùn sálẹ̀ ń mo mú gbẹ̀lẹ́ fọkànrin. Ó ní helmet, mo ní kí ní jẹ́ mi ò ní koto. Ọ̀yá mú koto tó sáìsì orí wa. Àríwẹ̀ bọ́ọ̀sì lọ́jọ́ ń gbéra wa lọ. Orí lọ́ọ̀yà máa gbé lọ ní gbọ́kadà ilé ẹni gbé wa.
Yóò gbórí yín nìkan lọ.
Wọ́n máa gbé lọ, bọ́ọ̀lù ń fèmí náà ni. Kí ló dé ìfilé fún?
Lórí yín.
Ẹ̀yìn o.
Wọ́n ọ̀pọ̀lọpọ̀ lọ́gá pè mí pé Mr. Man wá, kí ló dé náà? Mo ní bẹ́ẹ̀, kí ló dé tàbí ń bínú orí bí bá jọ tó lọ́dọ̀ Ọlọ́run ni ẹgbẹ́ tí mo gbé tèmi ó ṣe adi wàhálà.
Pé kẹ́ẹ̀dé helmet, kò sí helmet tó lè gba orí lóòótọ́.
Àyàsó ló ń bọ́ tìǹ ní tá a máa san wájú san yìí lóbi lè wọlé.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, mo ló ti ń jáde wá?
Tí n bá ti sùn yẹ̀ báyìí látẹ́gùn máa gbé wá.
Ẹ sọ.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ mí lóko kan lábàǹgá ńgbà tí mo rí wọ́n sọ mí bí bẹ́ẹ̀ mi ò bọ̀.
Kí ló túmọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ mi ò bá dìbò èèyàn padà sóríire.
Tó ẹ lè padà sóríire.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sóríire báyìí náà, wọ́n ti mọ̀ yín jákèjádò àgbáyé o.
Àwọn náà wọ́n mọ ibi tí èèyàn fẹ́ kí n dé náà mo ti dé bẹ́ẹ̀.
Ó wá kókó já sí. Ẹ ti kó kúrò ní tẹ̀ ń gbé.
Àwọn ti kókó bẹ́ẹ̀.
Kí ló dé?
Nígbà tí abala kan ti ń wó lẹ́nu wọ́n sọ mí.
Ẹnìkan làwọn òbí yín bí ni?
Rárá o, àwọn ẹ̀gbọ́n mi Àbújá wọn wà.
Ó kà wọ́n lówó gan tiwọn.
Àwọn ẹ̀gbọ́n mi Àbújá wọn wà.
Wọ́n láwọn lówó gan tí wọ́n wà fún.
Sáìdì Gbágbáládá.
Ókè, ní gbogbo àwọn ẹ̀gbọ́n yín wà. Sógun náà ló lé wọn lọ́bẹ̀.
Ọmọ pé ẹni tí ò sinmi owó wíwá kọ́ má fẹ́ lẹ́wọ̀n sí ẹ̀yẹ.
Kí ló dé?
Atẹ́tàn lọ́rọ́ tiẹ̀ náà lè jágodi.
Torí pé ń wówó.
Bẹ́ẹ̀ ni.
Ló ṣe yín lẹ́sẹ̀?
Nígbà mo ti pẹ́ kí n tó wọ́n pa pínrín kọ́ máa ń rìn fún mi gan kí n tó rìn 10 years.
Ẹ já mọ̀ díẹ̀ nípa àtàngbésí ayé yín, torí àwọn èèyàn kàn ń gbọ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa ń rẹ́rìn, wọ́n máa ń rẹ́rìn. Èmi wá ń rí nínú ọ̀rọ̀ yín pé kò ń ṣe pé kákan máa rẹ́rìn ni, ẹ̀yin gan nílò ohun tí ó pa yín lẹ́rìn, tọ́lá ẹ̀yin gan ò tí ì rẹ́rìn, ẹ̀ kàn ń pa àwọn èèyàn lẹ́rìn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ẹjọ́ tí ń bẹ níwájú Ọlọ́run kọjú oníṣìgá. Màmá tó bí mi ó gbìyànjú lórí mi ni. Débi pé nígbà ọmọkọ̀ tí mo rìn 10 years, màmá kan, màmá òun àti màmá mi àjọjọ́ rẹ̀ lábà. Wọ́n wá sọ̀rọ̀ tí màmá mi lọ́dún kan pé téèyàn bá ti mọ̀ jù náà ìbíkúbì níbí. Nígbà bá yọ lọ bí abirùn ọmọ tó bí tó gbé sọnù, kọ́ lọ gbé sọnù. Wọ́n á rí màmá ní ọ̀sẹ̀ kẹta sí ìsìn. Bàbá yìí, bàbá tó sùn, ẹ wá. Bàbá tí mo rí ń jò ní tí mo fún ní 1,000. Kí lẹ mọ̀ tí àwọn ń ṣe? Bàbá ń wo owó ń títí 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 títí.
Ṣé ẹni tí lè fún un ní
Bàbá ń wo owó ń títí títí tí ó fi yí kọ́ náà. Wọ́n á sọ fún bàbá yìí lórí ìjókòó tí wọ́n wà pé ṣé ẹ mọ̀ tí mo rí fún bàbá yìí lówó kí pé mi gan ló lọ o. Ṣùgbọ́n kálíbà àpòǹjẹ ọ̀tá wọn ni wọ́n jẹ. Wọ́n wá ní kí n dì, bàbá yìí mi lérè pé kí n dì tó fi dé oúnjẹ ọ̀tá. Mo ní bàbá yìí àti bàbá mi ọ̀rẹ́ ni wọ́n. Nígbà tí màmá mi ṣẹ̀wọ̀n, ọ̀rọ̀ tí wọ́n sọ ń jọ́ kìíní àná pé tí wọ́n bá ti máa ju ìbíkúbì náà bí ìbíkúbì ìjọ náà náà wá rèé o. Ṣé ẹ lè sọ nǹkan kan mọ́?
Ìkúbìjọ́ náà ló ń fún lówó yìí o.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn nìkan lẹ́rí báyìí náà ọmọ ìyá yín ni?
Èmi nìkan ni.
Ẹ̀yin nìkan lẹ́rí báyìí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ mi yóò dẹ̀rìn láàrin òru àbí lọ́sàn-án gan?
Wọn ò ní o.
Ẹ mọ̀ tí mo béèrè.
Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀.
Pé
Àná ṣe bí lórí ìlèmí gan bí nígbà mo bí màá kọ́ bí mi.
Irú orí ilẹ̀ ẹ̀bì.
Àwọn ọlọ́pàá àti arúgbó àmọ́ ní àbòsí la bá orí ọmọ lẹ́wọ́ orí ọmọ mi oṣù tó bí ọlọ́mọ. Olúwayé nígbà ya wèrè ní ìgbà. Ẹ̀gbọ́n wọn bọ́ ta omi ẹ̀mọ́ bá fẹ́ tètè jẹ́ wọn mọ́ ní.
Ẹni tó bá ti bóbi ó tètè jẹ́ wọn mọ́.
Ó tètè jẹ́ wọn mọ́, ọmọ rẹ̀ ti di méjì wà kọ́ ọmọ rẹ̀ ó fún lówó, ọmọ rẹ̀ ó tó fún lówó.
Tó bá sọ ọkùnrin lẹ́bí ńkọ́?
Àgbèsè lèèyàn dálẹ̀ o. Lọ gbé oúnjẹ fún ẹ̀yà agbájá. Yọ́n máa san gbèsè ní.
Ẹni ẹ̀ bá ti kọ́kọ́ bí ọkùnrin.
Àròlé tá a sì wà ní ogun ìdílé ọ̀jẹ̀ wọn dúró lé mọ́.
Òye mi.
Ogun ìdílé ọ̀jẹ̀ wọn dúró lé mọ́.
Ní àwọn àròlé tá à ń wá.
Àròlé tá à ń wá.
Bẹ́ẹ̀yàn rí gan wọn ò ní rólé.
Àwọn ọ̀rẹ́ ń bo ilé bàbá wa ní ìsìn ní Mọ̀dẹ́kẹ́ Kútọ̀nù ní gbé bẹ̀. Tí kò sọmọ ọkùnrin tó wà ní.
Ọ̀fọ́n. Níbo lẹ ti kọ́ ṣe táyà? Iṣẹ́ fọ́gà.
Ní àná tí ó yà.
Kí ló sọ pé iṣẹ́ fọ́gà ló wù yìí?
Mo rò pé iṣẹ́ tí ọ̀là Àbújá ni.
Òye mi o.
Iṣẹ́ tí ọ̀là Àbújá ni. Bí táyà yẹn bá jò ní ìṣẹ́ ẹ wà fọ́gà kan. Ìyẹn lè ké sí bábà kan bá parí, ìyẹn lè rẹ búrẹ́dì ₦5.
Ó parí ara rẹ̀.
Iṣẹ́ fọ́gà kọ̀ l'Àbújá yóò sá di pé.
Wọ́n ṣàgbé táyà dọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Wọn ò yà nílò ọ̀bì kankan.
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe dé Ìbàdàn tí?
Òru ni mo fi dé Ìbàdàn.
Òye mi o.
Nígbà ogun wa ṣẹlẹ̀ lóru. N tó sì ṣẹlẹ̀ tí ìjà yẹn fi wáyé.
Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ní ọdún náà. Àwọn bàbá wa wọ́n san ìṣàkọọ́lẹ̀ fún Ifẹ̀ ńgbà náà lọ́dún náà. Ní àwọn ọmọ sí ọ̀fẹ́ san mọ́ tó dá wàhálà yìí sílẹ̀. Ní ọba Mọdákẹ́kẹ́ Ládédoyin, ìgbà yẹn Ládédoyin wà ní ọba ló fi pa pé olówó ń doyè, olóògùn ń doyè. Òun gbà pé olówó joyè, ṣùgbọ́n olóògùn ni ó pa. Ọba Mọdákẹ́kẹ́ kò lówó lọ, ọba Ifẹ̀ ló lọ, ọba ṣùgbọ́n ọba Mọdákẹ́kẹ́ lóògùn.
Ògún Àmọ̀dákẹ́kẹ́ gan.
Ògùn wà o.
Ẹ̀yin náà ò lóògùn nìyẹn.
Ẹ̀yìn lóògùn o.
Kí ló dé?
Ah, owó epo jowó ọkọ̀ lẹ́mí tí kò ń lé tipẹ́.
Àwọn tó bí yín kọ́, ṣé kankan ò bógun lọ?
Wọ́n ti kú.
Wọn sábògun lọ.
Wọn ò gbọ́gbọ́n lọ, ṣùgbọ́n wọ́n ti kú.
Bẹ́ẹ̀ tí wàá dé Ìbàdàn, ń bolẹ̀ dé sí?
Mo dé sí ẹ̀gbọ́n mi kan kọ́lé sí ìta mẹ́rin sẹ́yà. Ìgbà mo dé sí.
Àwọn tó ṣàwá ń gbé yín tán ṣò yín, wọ́n ti fún yín lówó dáadáa?
Wọn ò fún lówó lẹ́yìn ẹnìkan tó ṣe kọ̀ǹtínà fún mi, wọ́n sì ran ọmọ mi lọ́wọ́, wọ́n fi sí school Màlẹ́là lápá gate.
Ok, nǹkan méjì yẹn wọ́n ti ṣe nínú ayé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn tó ń gbé yín pọ̀ ju kinní yẹn lọ, àwọn èèyàn ti gbé yín.
Nígbà mi ò mọ̀ ń pẹ́ ẹ̀, ṣebí nígbà tí èsì tẹ fọgá tẹ bá rẹ̀ mi táyà ní ìsìn táyà mọ̀dá mọ̀. Bí kí káwọn àmì fàájì ká máa ní máa sọ̀rọ̀ mi ò kà wọ́n fún pé nígbà tí ò ní tí ì ṣe nà mí.
Bí ìgò mélòó lẹ lè mú tẹ bá jókòó lẹ́ẹ̀kan?
Wọ́n wò pé obìnrin ní ọ̀pọ̀ jẹun ọmọ lọ́jọ́ kémi náà máa fi pọ̀ gbogbo kan bá àrònú rẹ̀.
Pé iná ọmọ jẹun ara yín.
Àwọn obìnrin náà ọ̀pọ̀ jẹun ọmọ. Kí èèyàn kó obìnrin lẹ̀kùn náà mọ́ jẹun ọmọ tó bí.
Kódà kéèyàn kọ́lẹ̀, kéèyàn tọ́jú ẹ̀ fúnra yẹn.
Yọ wọ́ yẹ kẹ̀ tọ́wọ́ ìdìbò tí kẹ̀yẹ́ kò tó sáànù bàbá mọ́.
Kò yé mi dáadáa.
Gàmbàrí ọ̀sán pò wọ́n ta mọ̀ kó ẹni tí ó rà ní kó kíyè sára.
Gbèsè ló fẹ́ tà yẹn.
Àbárí olóhùn ọ̀tá mọ̀ kó.
Ṣùgbọ́n tí ó rà ní kó kíyè sára, èyí tẹ́ ẹjọ́ àbàdàn jọ lẹ́lẹ́ jókòó lẹ́nu ọ̀nà mọ̀ kó. Láàárọ̀ kùtùkùtù ẹnu ọ̀nà mọ̀ kó lẹ́ẹ̀bà wọn tí wọ́n wá lè tà báwọn.
Ó kọ́ bá kí.
Ó tán ni o. Ok, àwọn náà ń jókòó bẹ́ẹ̀ lóòótọ́. Kí wọ́n lè ta lóòótọ́ táà ní mọ̀. Ṣùgbọ́n tí ọ̀rà tó bá rà tán, àwọn àbàdàn níjọ́ gbádùn.
Ìjọ gbádùn ní wàhálà.
Ìgbà tó Ọlọ́run fẹ́ àwọn kìíní sí yín lórí, ẹ fìpẹ́ nílò ẹ̀fà yé yín ni pé Ọlọ́run fẹ́ kí àwọn kìíní yẹn kó gbé.
Nígbà mi ọ̀ka wà náà rẹ̀.
Àwọn onítíátà, àwọn ò tí ì mú yín pé kẹ́ wá bá wọn ṣe, kẹ́ wá máa ṣe múvì pẹ̀lú àwọn.
Àwọn ẹnìkan ló wá gbọ̀nrán rẹ̀, mi ò tí ì dá lóhùn, ẹ̀rù ń bá mi kọ́ mọ́ lọ jórí ìgbé. Torí kan tó kù lọ́dọ̀ Ọlọ́run ní ojú wáyé.
Tó kù lọ́dọ̀ Ọlọ́run lẹ gbé wáyé.
Mo gbé wáyé.
Ẹ láìkẹ́ gan.
Ah, ilé yáyàn tí n bá tún padà wọ̀ mí sí yẹn.
Kí ló dé?
Wọ́n ṣe padà. Mo lórí tí ọ̀wá gbadé ńkọ́?
Alákọ̀ọ́ta adé láàmú rọ́bà sí lẹ́nu. Àbí ká ṣe ló ń bọ́ tẹ́lẹ̀.
Ó ń bọ́ tí n dákàn máa dé máa yín lórí báyìí tá máa.
Ní sátìládé tèmi.
Tẹ́lẹ̀ yín sí mi díẹ̀.
Kí ló dé bá wá sí arìn lólú o?
Ṣé ẹlẹ́nìkan tó rí ẹ̀ tóbi lórí yín lọ rí?
Ara o, àwọn amẹ́rìnlá nínú rẹ̀. Wọ́n bẹ lágùgù lọ́hùn.
Ok.
Ọmọ èké kan ń kiri wédú. Owó orí ló náà gbé wá. Ìkan ń bẹ bí kúlà kọjá ló náà. Ní ọmọ orí ló.
Ọ̀gá, tó bá lọ Mẹ́kà sórí ilé òde sábàkà wá.
Ṣé ẹ lọ Mẹ́kà?
Lọ́lọ́run bá kọ́.
Mo lẹ́sọ̀ adé sábàkà.
Àní mo di ẹgbẹ́ àgbọn tá à ń sọ ẹni. Ìjọba ti sọ̀rọ̀ wọ́n ti wọn orí. Ẹlòmíì ní ò lè jí mú.
Ẹlòmíì ò lè jí mú.
Ìjọba jí mú láti ríro. Torí mọ̀ retí ìjọ tí ó dé ni.
Ìgbà tí wà kékeré wọ́n fi máa bu yín o.
Ẹgbà yẹn mọ̀ ń jà.
Ẹ má bínú.
Mọ̀ wọ́n bínú wà ní wọ́n rò pé ìgbà tán wọ́n nígbà mo ti wá dé ibi kọ̀ǹdọ̀. Débi pé mo ti rò mọ́lé lọ́dún kan. Nígbà mo ṣe kọ̀ǹdọ̀ ọ̀hún.
Ẹ lọ tì mọ́lé.
Bẹ́ẹ̀ ni. Èrò òde èrò.
Fúlò òde èrò mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe ṣe?
Ẹ sọ̀rọ̀ èrò. Ìjọ náà à ń gbérò tẹ́tẹ́ náà nù bí bá ṣe á sí ọjà bá wọn.
10 naira là ń gbé ó dà pé ń sọ ọjà bá ń gbà yẹn. Ṣùgbọ́n tó bá ti di dédé wòyí, a máa gbé 15 naira. Àwa ti Ìjẹ̀bú Òde dé, a gbé sátà lọ Ìjẹ̀bú Òde tí ń lọ́rùn. Àwa dé. Wọ́n á gbé pọ́n 2.5 yàrá kan o. Èyí tí wàá ti ní pọ́n 2.5 mọ́ wọlé o. Wọ́n sá nara wọn wọlé fún lòdì ròsà kan. Àwa da fúlùsì àwẹ̀lé lọlẹ̀. Wọ́n wá ń dá pọ́n márùn márùn jọ fún mi. Èmi ò bá wọn fà ń gbà lè já wọn mú. Mo sá gba 10 naira jọ. Nígbà wá dé lábẹ́ ẹlẹ́mu, ọ̀gá mi, ìjarú ni ọmọ ìṣòro. Ó ní kí ló dé? Mo ní bẹ́ẹ̀ láabi ni. Mo ní aláta ń bẹ lọ́jà. Wọn ò dá láàmú. Ìtọ́lómi ìjókòó tí lọ́jà kọ̀ọ̀rọ̀ táyọ̀ ọkọ̀. Wọ́n ní wọ́n sì á yàn mí jẹ ìjọba torí ẹ̀ níjọba sì wà ẹni tó station. Nígbà tá a dé station, olúwa ní kí ló dé ní mo gbé èrò wa bíbà, mo níbẹ̀ láabi ni o.
Ọlọ́pàá lórí ayé.
Mo níbẹ̀ láabi ni o. Mo ní aláta ń bẹ lọ́jà àwọn ọ̀yàn jẹ o. Onímàgí ń bẹ lọ́jà àwọn ọ̀yàn jẹ o. Pọ́n 2.5 mo pe yàrá kan o, ṣé iye tó wò mí jẹ́ rè? Olúwa yìí ní, àá, ẹ̀yin èrò, irú ilé tí bá ń ṣe kọ̀ǹdọ̀, tó bá ń tọrọ owó sí ẹ̀yìn fún olówó ni. Ó tún ń ṣe kọ̀ǹdọ̀ ẹ tó ń yàn jẹ. Tí ó bá ti ló lọ, yàrá rẹ̀ wà ní tí ó sùn o. 5 5 naira rẹ̀ mọ́ fi lérí tébù báyìí, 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 báyìí. Wọ́n rìn àdàlẹ́ márùn márùn jọ, ó sì kó nǹkan mi. Ń ṣàǹfààní wà láti gbé wọn lọ. Ẹ wọlé, owó wọn ì tí ì dùn.
Ẹ tún padà gbé wọn lọ.
Àwọn padà gbé wọn dé ìta kiri.
Ẹ ti sọ̀rọ̀ ẹsẹ̀ yìí fún mi torí gbà tí mo rí yín tí mo rí pé ẹ tún sán ẹsẹ̀ wọ́n pé sẹ́yìn nìkan ni nígbà tí ẹsẹ̀ lọ́ọ̀ ni.
Ẹsẹ̀ rẹ̀ ni.
Ẹsẹ̀ rẹ̀ rù ní.
Ọ̀rọ̀ rẹ̀ ni. Ó pẹ́ kọjá ọjọ́ orí rẹ̀.
Ok, orí yẹn ó wá fi síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, bóyá ẹrù àti gbé orí nǹkan ni ò jẹ́ tètè rìn.
Èyí kan náà, wọ́n ta kíní kọ́ máa rìn fún mi dáwọ́. Nígbà kan ní sọ̀mọ́ tán.
Táwọn tì í tán tì í.
Bẹ́ẹ̀ ni.
Ọgbà tí wọ́n fẹ́ padà rìn, ẹsẹ̀ yẹn ò wá balance.
Bẹ́ẹ̀ ni.
Láti kékeré.
Bẹ́ẹ̀ ni. Débi pé tí bá ń rán mi ńgbà mí gan mi lè wá ta.
Yóò máa ròyìn gan.
Inú àsùn mi.
Bó lẹ ṣe rí ìyàwó fẹ́?
Ìyàwó ọmọ ọ̀gá mi mo fẹ́. Kódà gan, òun gan tí kọ́kọ́ bímọ fẹ́ nìkan tẹ́lẹ̀. Operation lè bí ìfẹ́ tó bí fún. Nígbà ọ̀gá mi tí mo wà mí tí mo bá ṣe kọ̀ǹdọ́ ni. Nígbà máa fún ọmọ yẹn lóyún, ìyá rẹ̀ yarí pé kì í ṣe ilé ìlọ́mọ wọn fẹ́. Bàbá ìyàwó mi sá kí ọkọ rẹ̀ mọ́lẹ̀. Ó sá kó ẹrù yẹn wá sí ilé ọ̀dọ̀ mi. Ó ń lò bímọ òun, ẹni tó ọmọ òun ó fẹ́ lélẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run padà fi mí hàn náà ni o. Ìyá náà padà like mi by last. Torí tó jẹ́ like mi, ọjà ní tà nínú ọjà Owódé. Bọ́kadà ṣe gbá lọ́jọ́ náà ni, ọlọ́kadà ń bá kan lẹ́sẹ̀, ọlọ́kadà ń bá sá lọ. Wọ́n sì wá bá mi ní ṣọ́ọ̀bù mi pé àná mi mà ti kán lẹ́sẹ̀. Ṣé yẹ kí n lọ?
Ó yẹ kí ẹ lọ náà.
Nígbà mo ti borí ọ̀tá mi, mo lọ. Wọ́n wá trọ́fì méjì mi mọ́ mọ́, mo wá ń jẹ́ kó yé wọn pé.
I don't understand.
Wàhálà trọ́fì méjì mi mú.
Trọ́fì méjì lẹ.
Ordinary trọ́fì méjì.
Ẹ láyé mi bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni, ibi accident gangan ti ṣẹlẹ̀. Mo lọ jókòó sí láàárọ̀ ọjọ́ náà. Wọ́n kọ́ra trọ́fì alákọ̀ọ́kọ́. Mo mú tàn rí tí mò ń wá. Mo fẹ́ sí ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ní owó lábìsí tí ọ̀dà lálóṣù kan yóò kan bí òṣìṣẹ́ lóṣù kan yà lẹ́sẹ̀ o. Owó lábìsí ìjọ́ra mi. Nígbà yẹn kò fọ́ kálí mi.
Ẹ mọ àwọn ọlọ́kadà àmọ́ onímọ́tò.
Àjọ tán bí owó ẹgbẹ́ ni. Lọ́wọ́ ọlọ́pàá ọba tí ọ̀ ń lọ fọ̀rọ̀ ẹ lọ́ka.
Ẹ wá mú.
Àwọn ẹ̀mú kíni.
Ẹ wá fà lọ́lọ́pàá lọ. Ìyá yẹn ò sì mọ̀ pé tó kàn lẹ́sẹ̀ ni.
Ara ìyá àwọn ọlọ́pàá gbé dé ilé àna mi. Wọ́n á lọ gbé yà nílé, wọ́n á gbé lọ bí wọ́n ti ń tu eégún.
Ah, ẹ ajá ràn pa kúnnú o.
Àbẹ́ẹ̀ rí báwọn. Wọ́n ń pẹran àfáà ló mọ̀ jẹ́ kí bàtà lọ́dà àfáà ta lọ́dẹ̀rìn.
Ọlọ́run ló dá àwọn méjèèjì. Ó ga o. Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ wá ń tọ́jú ẹsẹ̀ yìí sá?
Wọ́n bá ti rán mi bá ti fílẹ̀ díẹ̀ yóò lọ.
Ẹ pẹ̀lẹ́. Ọ kí lèèyàn lè ṣe fún yín báyìí?
Nígbà tí mo bá ti bá ti kọ̀ǹtínà, tí mo bá ti rí owó tí màá fi ta táyà tàbí tí mo tún lè ṣe náà ni. Iṣẹ́ kọ́kọ́ bá
Àwọn ọ̀gá ẹgbẹ́ yín kan dẹ̀ wà tó wá máa ń jábọ̀ fún wọn tí wọ́n àwọn ọlọ́kadà ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni. Àwọn ọlọ́kadà ọ̀kadà tí mo lè tí wọ́n lè gbé fún mi, tí mo lè gbé fún yìí, ó wà. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti àwọn èèyàn gbádùn Jáde sàmì.
Tailor. Ah, machine tẹ́nìkan wá gbé fún yín, kí náà ní ẹ máa fi ṣe?
Wọn ò gbé machine fún mi.
Ah, tí mo rí lórí social media pé wọ́n gbé machine fún yín, machine ìránṣọ.
Wọn ò gbé fún wa.
Èmi rí o, mo rí kẹ́ gbé machine fún yín o.
Ẹgbẹ́ àwọn ògbé fún wa. Àwọn ògbé nígbà lọ́wọ́ wa.
Ah.
Méjì kọjá àwọn human rights ló sì gbé wá.
Àwọn human rights ni. Kì í sáwọn tí máa ń lo kíní yín, torí àwọn èèyàn ti fi kíní yín mẹ́kọ̀ọ́ owó gan máa lò káàkiri. Ó yẹ kán máa bẹ̀rù Ọlọ́run lára yín, kán máa tọ́jú yín díẹ̀ díẹ̀, kán tẹ̀ fún yín change díẹ̀.
Ọlọ́run kọ́ pé ìlànà tèmi náà ni wọ́n gbà lànà ní ìlú lọ, ṣùgbọ́n wọ́n lè kádàrá mi.
Ẹ lò ó lọ́bọ̀, wọ́n lo kádàrá yín.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà lówó lọ́wọ́ o, èmi náà bá fún yín lówó. Ọ̀sẹ̀ lákàntì. Ẹ lákàntì.
Ó wà, ó wà.
Tí yín gangan.
Bẹ́ẹ̀ ni.
Ah, bó o lẹ ṣe lọ ó fún un tẹ lọ?
Àwọn èèyàn tó tẹ̀lé mi lọ́la rẹ̀.
Ìgbà tí ìràwọ̀ yín jáde náà lẹ lọ.
Rárá o, mo ti ní ibẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ṣé ń dì díẹ̀ díẹ̀ tí n bá ní tí n bá fi wó pa mí báyìí ní ṣe ń tún lọ gbà.
Gbogbo òwe tẹ́ ẹ mọ́ pa náà lẹ mọ̀, ẹ̀ mọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ti tán náà nù.
Nígbà pé ń tọ́lọ́ fún mi náà.
Mo bẹ́ wọ́n kàn béèrè ni o.
Nǹkan atẹ́gùn bá gbé wá ni.
Atẹ́gùn ní gbé wá.
Atẹ́gùn ní gbé wá.
Yọ kàn fẹ́ sí lórí yẹ.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn òwe tẹ́ ẹ pa yóò sí inú àwọn òwe tá a máa gbọ́, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. A lè pè lówe gan, ó dàbí àgbélẹ̀rọ Yorùbá tó yàtọ̀, tó tún á jẹ́ pé èèyàn ò lè gbọ́ kọ́mọ rẹ̀ rìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń rò gan, ẹ máa ń ronú gan.
Nígbà yẹn pé atẹ́gùn ni máa gbé wá ní bá ti sùn yẹ ẹ́ báyìí ni.
Lójoojúmọ́ tẹ́ bá sùn ni o.
Mo fẹ́ fi ọmọ Ondo State ni bàá fẹ́ ń yàwó, òwe ni ó jẹ́ kí n fi ọmọ.
Kí lẹ sọ fún?
Àwọn ẹ̀gbọ́n mi náà bá ń rí nígbà òfin gbá mi ń bàdàn.
Obìnrin gbá yín gan.
Ó gbà mọ́ra yín sẹ́ tílọ̀ tuntun fún mi kò fẹ́ mi. Làwọn ẹ̀gbọ́n mi bá ní àwọn bá ń rí ọmọ kan ní Òfosùn. Ẹ̀gbọ́n mi kan wà ní Òfosùn. Bá débẹ̀ lọ́dún náà, a ti parí prógámù tán nínú pálọ̀ wọn bí ìyàwó mi ṣe náwó nù. Òun tó fẹ́ pa ń jọ́ kìíní àná tí tó wọn wọn bá ti fẹ́ fi ọmọ òun tí ọba ti mọ̀ túmọ̀ rẹ̀ kò ní ọmọ òun fẹ́. Ǹjẹ́ kí lòwe náà? Wọ́n ní ẹ̀yin lẹni á wá, ẹ̀yin lẹni á pọ̀, ṣùgbọ́n tá a bá jẹun táàyò àwa lójú ó tì ó. 1 hour lálákọ̀wé ní wàá fífi. Èmi tí mo ti mẹ́mu díẹ̀. Owó yẹn yé mi kú. Ọba ní ìbéèrè lòwe tẹ́ ẹ pa yìí, irú àrùn wo ní sọmọ tá a fẹ́ fẹ́ tẹ̀lé sọ láàrin rẹ̀? Ẹ̀yin lẹni á wá, ẹ̀yin lẹni á pọ̀, ṣùgbọ́n tá a bá jẹun táàyò, irú àrùn wo ní sọmọ tá a fẹ́ fẹ́ tẹ̀fẹ́ sọ láàrin rẹ̀? Ẹ̀yin lẹ sábì nǹkan yín, ẹ sọ fún wa ká gbọ́, ká lè bá àmọ́ tá a mójútó. Wọ́n tó sọ fún wa pé ń tọ̀ lé mi, àwọn náà ni mo fẹ́ yàwó mi.
Tọ̀ lé ni.
Wọ́n á fẹ́ sọ́dà rẹ̀ ti bá wọn. Wọ́n á fi parọ́ òwe bá wọn.
Èbó lalákọ̀wé nu yín sàǹfọ̀.
Wọ́n á sọ fún mi pé táwa fẹ́ kówó jẹ lọ́fíìsì lè wúlò, èkó wúlò ní ilé àná.
Àwa ò fún yín ní àwọn olówó lọ́wọ́ rárá, kọ́lọ́n kó fáwọn náà lówó.
Ká dúpẹ́ lẹ́yìn tó rìn tọ́ sọnù, èèyàn ní ò lè bóde nílé.
Tó dáa, ẹni tó rìn tó sọnù gan ó tún pè rẹ̀.
Ó lálàáfíà. Bẹ́ẹ̀ ni ó sọnù ilé tán kó gbẹ̀tẹ́ ń kó tọ̀, ikú ọba sún ara ilé wo kò jáde nílé.
A ké pé a dúpẹ́ lọ́wọ́ yín pé wá gidi gbò. A dúpẹ́ gan, ẹ ṣé. Bẹ́ẹ̀ ṣe wá sórí program.
Ẹnìkan ni mo bá wá tí ó jẹ́ kí ẹ mọ̀ mi. Ara àwọn mọ́níjà mi náà ni ẹ ń pè ní ayé ọlọ́pẹ́. Kò sí pọ́blẹ́mù tó dé bá mi, òun ló bá sọ́ọ̀tì ẹ̀ torí pé ìgbà tí ìrí nǹkan kan mọ́ mọ́lúwà lẹ́ni yẹn ń gùn.
Tó kò táyà tí ọ̀dà wá láti gbòòrò mí pé mi máa dọ́gbọ́n sí táyà gan bí mo wà. Mo máa dọ́gbọ́n sí táyà, iṣẹ́ ń yé mi kú. Kò sí táyà tí n bá ṣe, tí wọ́n bá condemn ń gbòòrò, bá gbé dọ́dọ̀ mi, kò sí ọ̀nà. Yóò sì ní bí oṣù 2. Wọ́n sábà máa ń kó àwọn táyà wá, èmi máa bá wọn dọ́gbọ́n sí síbẹ̀síbẹ̀ tọ́rọ̀ mi fi Gbọ́ díẹ̀ díẹ̀.
Ń gbọ́ díẹ̀ díẹ̀. Bó ló ṣe wá, bó lẹ ṣe wá tẹ̀lé wa bí?
Ọmọ rẹ̀ kan, ọmọ rẹ̀, àwọn ìyá ìyàwó rẹ̀, wọ́n sì ṣe ọmọ rẹ̀ kan sọ́dọ̀. Báwọn ìyá ìyàwó rẹ̀ tí wọ́n tún fẹ́ fìyà jẹ, wọ́n ti gbé wá bíbà yìí. Lọ́jọ́ ń tẹ̀lé. Ọmọ lóyún lọ́dọ̀ wọn. Ẹ tó wá ṣẹ́yún fún ọmọ. Ẹ wá tó wá fẹ́ fìyà jẹ wọ́n.
Níbo ló wá yọjú sí báyìí?
Ah, wọ́n ti ṣèdájọ́ rẹ̀ níbí náà.
Ṣé wọ́n dá dáadáa?
Wọ́n dá dáadáa. Kódà ẹjú ti ìyá ń kún bí ni.
Òun náà lọ wá, òun náà lójú tì. Ẹni pé àwọn ìṣègbè lẹ́yìn.
Wọ́n fọ ọmọ, wọ́n fọ ọmọ lé bàbá ọmọ lọ́jọ́ náà. Ọ̀dọ̀ wa lọmọ wà báyìí. Wọ́n ní sẹ́ẹ̀tìrì wa ọmọ òlé gọ̀gọ̀gọ̀ mọ́mọ́ tóbi ọ̀dọ̀ àbẹ́ mọ́. Kò sí tẹ̀lẹ́yìn lọ.
Ok, ẹ wá wá sórí program wa lẹ́nu. Program tẹ wá yẹn, program tó dáa gan ni táwọn èèyàn máa ń gbọ́, ṣùgbọ́n pé ẹ wà ń bẹ̀, àwọn tó gbọ́ tún pọ̀ sí. Àwa ò wá ní bẹ́ẹ̀mi náà ṣe wà lórí show yìí tí mo ṣe program lọ́wọ́ yìí, àwọn tó ń wò mí, àwọn kan náà ń wò mí nítorí pé ẹ wá, tí wọ́n ń like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. So àwa ò wá nítorí pé ẹ rí bẹ́ẹ̀ ṣe rí, pé bóyá bọ́n ṣe ń rówó nídìí kínní yóò yé yín, ká má compensate yín. Mo tún wá ń lo déédéé àkókò yìí láti pàrọwà fún gbogbo àwọn tí wọ́n ti lo orí ọ̀gbádé, tí wọ́n lo show ẹ̀ tó generate traffic fún wọn, tí wọ́n rówó ń bẹ̀, ẹ tó gbé sórí YouTube tó rówó ń bẹ̀, ẹ tó lórí social media, Facebook, tó generate traffic. Ní tó dáa jù ni pé kẹ́ get back to him, no matter how small, kẹ́ bless ẹ̀ bọ́lọ́run ṣe bless yín látara talent tó ní. Ọlọ́run mọ̀ wípé kò mọ̀ nípa kínní kó tó fún ní talent yẹn. Ọlọ́run dẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe kẹ́ ẹ lò ó, kẹ́ ẹ rí nǹkan ń bẹ̀ nígbà tẹ́ ẹ bá lò ó. Kò sá pé ẹ mọ́ lòun pé ẹ gbá mú lójú ọ̀nà, ń sọ̀rọ̀ ọlọ nìyẹn, bẹ́ẹ̀ mú nídìí iṣẹ́ rẹ̀, ń sọ̀rọ̀ ọlọ nìyẹn. Fún di ìyẹn, àdánwò ní gbogbo nǹkan láyé o. Ọlọ́run fi dán yín wò ni o. Tẹ́ ẹ bá get back to him, tẹ́ ẹ bless ẹ, tínú ẹ dùn, ìmọ̀ pé tó tó báyìí ni ẹ ṣé, mo dúpẹ́ o, yóò ṣàdúrà fún yín. Màá rọ̀ yín torí Ọlọ́run. Ẹlòmíì ẹ lè má mọ̀ rárá, ó jẹ́ pé bóyá ẹ̀yin náà pick ẹ̀ láti ibì kan ni lẹ wá lò ó. Tẹ́ bá fẹ́ rí, ẹ lè wá Gidigbo, á pè é, yóò wá pàdé yín, ẹ sì bless ẹ bí bá ṣe fẹ́ bless ẹ. Number one yẹn. Number two, màá rọ̀ yín, ẹ má máa rán èèyàn sí ẹ̀yin tẹ́ bá fẹ́ fún ní nǹkan. Ẹ jẹ́ kó jó gangan lẹ rí kẹ́ ẹ fún un, because mo rí kinní kan lórí show ẹ, orí ọ̀gbadé tó lè bá ń fún ní nǹkan báyìí, ẹ máa fún un tààrà. Ọlọ́run fẹ́ bless ẹ ló fi ní kó rìn bẹ́ẹ̀. Nísìnyí ó ló ní wọ́n ṣe container fún ó ní àwọn tó ṣe container yẹn, àwọn tó ṣàwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún, kì í ṣàwọn tí wọ́n gbé fóònù lọ bá o, àwọn tí wọ́n ń rí lórí àwọn tó ń gbé fóònù lọ bá yẹn ni o. What of àwọn tó ń fi tó ń sọ gangan tán fi make owó? So láwùjọ wa, àwùjọ wa wà bá a ṣe wà nítorí pé àlẹ́rìí ọkàn, àlẹ́rìí ọkàn, à ń take advantage ẹni tó kù díẹ̀ káàtó, abẹ́ni tí ò bá mọ nǹkan, kàkà ká ràn wọ́n lọ́wọ́, a tún ń tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ ní. Ìgbà tẹ́ ti l'account kẹ́ tó lọ, àwa fún yín ní ₦50,000 láti contribute sí business yín. Ẹ fi ra tube àbí táyà ní tẹ́ fi rà, ẹ kó sínú ṣọ́ọ̀pù yín. Yóò jẹ́ contribution Àgídìgbò àtOríyọmí Hamzat náà fún orí ògbádé. So nǹkan tá ẹ fún wa ní account number. Ẹ Idris, ẹ yà gbà account yẹn kẹ́ ẹ lọ ṣe.
Phone number ó ní ìwà gbà.
Ok, bóyá kò pè wọ́n. Nínú àwọn olólùfẹ́ mi tí wọ́n ń wò mí ní ibi ẹ̀yìn odi Nàìjíríà, wọ́n láwọn fẹ́ bless ẹ. So màá pè wọ́n sí, wọ́n sọ iye tán fẹ́ fún ẹ fúnra wọn, wàá tún kọ́lẹ̀. Tó o bá kú òǹbí pẹ̀lú owó tó lé 100,000, Ọlọ́run ò bínú sí i. Ní táwa ń ṣe nìyẹn náà, táwa ń ṣe nìyẹn. So Àmín.
Ẹ rí ilé ayé lò.
Àmín.
Ìgbà ọ̀rọ̀ ẹ̀ ní fìyàn lọ́jọ́ ayé yín.
Àmín. Bóyá pé wọ́n kí kán bá wọn sọ̀rọ̀, pé wọ́n kán bá wọn sọ̀rọ̀. Lọ ṣe tiwa kán rà láti kan tó kù bí ṣe fẹ́ máa ń rà láti. So bá mi pè wọ́n. Ọkùnrin àwọn. Hello sir. Yes sir. Yes sir. Yes sir. ₦20,000. Ah, ẹ ṣé gan ni láti Canada. Ah, èèyàn mi ni wọ́n. Ẹ jẹ́ ó dúpẹ́ lọ́wọ́ yín, ẹ jẹ́ ó dúpẹ́, ẹ jẹ́ ó dúpẹ́ lọ́wọ́ wọn. Láwọn fẹ́ 20,000 naira.
Olúwa bẹ sí o. Ẹ ní dààmú o. Ẹ ní kó ájò o. Gbogbo dáadáa tẹ́ ẹ wá dájò lẹ́rìí o. Agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí yìí ní ìpín sájò o.
Ó dé ní. Yeah. So okay, wọ́n láwọn send ẹ̀ sí mi, á jẹ́ pé èmi ò fún wọn sìn. Máa yóò jẹ́ 70 tí máa fún ẹ sìn. Tí wọ́n bá send ẹ̀ sí mi, èmi ò máa, àbí èló wọn làwọn ò fún sìn? 20,000. Àìmọ̀ tá a bá tún rí ẹni tó fẹ́ bless ẹ̀. Nọ́mbà wo ni nọ́mbà tá à ń lò yẹn? Nọ́mbà yẹn.
070.
070.
533.
533.
603.
603 44. Ẹ pè wá báyìí. Ẹ tún pè 070.
533.
533.
603.
603.
44.
44. Ará Ghana ṣe dáadáa ló dé.
Àgbáyà àgbáyà.
Betty Airport.
Bóò ní òkú tẹ́ fẹ́ ṣe. Àwà láìfo.
Orí ògbádé bò ní.
Orí ògbádé.
Orí ògbádé bò ní.
Òkú ní burú fún ọdún fi gbóòdè lówó jẹun.
Orí pé kò.
Ọ̀rọ̀ wèrè ń bẹ lórí. Orí ògbádé. Àkúrẹ́ òwò, Àkúrẹ́ òwò. Àwọn
Àwọn ìbẹ̀ lákùrẹ́ ọ̀wà lé ọdún kan ní èsì yìí bẹ́ẹ̀ lọ.
Orí ọmí.
Hmm? We are trying to bless Orí Ògbádé.
Ẹ With kini?
Give him something. Anything. Give him something. Send 50 and 70. Ẹ send 20 sí. Ẹ máa wà láti yín o. Èèyàn kan ní ká fún ẹ 20,000 láti Canada. So ìwọ náà ti gbọ́.
Ẹ ṣé.
So yóò tí ọ̀dọ́ wa ti ṣe, a máa ṣe yẹn náà sí. Ìmọ̀ Ìṣọ̀lá náà ló ń fún ẹ ní say something.
Ó bọ́ pé mo ṣe fẹ́ ṣe, mo fẹ́ ṣe.
Mo lọ́kàn mi pẹ̀lú òkú tó ti kú tó ní tọ́jú àlàyé.
Akáná máa wọ̀dà á ṣe kọ̀ọ̀kan síbẹ̀ sí.
Ah, Ìmọ̀ Ìṣọ̀lá náà ló ń fún ẹ lówó sí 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 sí. Ọ̀ya, ẹ wá fún wọn l'account number. Ẹ wá fún wọn l'account. Ìmọ̀ Ìṣọ̀lá ìmọ̀tòrò Amúlùdó FM.
Mọ́ kàn tiẹ̀ ya mẹ́fìlà.
Pẹ̀lú orí. Orí ẹ̀ ò lè gbọ́ ọ.
Ní lọ fi rọ́bà sí lẹ́nu.
Bó ló ṣe wá wọlé?
Àní lọ fi rọ́bà sí lẹ́nu.
Kò lè gbà.
Ẹ̀rí ọ̀dẹ̀ elastic.
Báyìí. Wọ́n bá ti gé láàrin méjì, wọ́n wà fi rọ́bà sí.
Hello. Yes sir.
Gbàgbó.
Mo wà pẹ̀lú Orí Ògbádé sir. Ẹnìkan wọn làwọn afọ ẹ ní 10,000 láti Amẹ́ríkà. Ẹni ẹ tiẹ̀ jẹ́ kí n ṣe báyìí gan. Kákú máa ṣe sàkáǹtì ẹ̀ straight. Ẹ já pé àkáǹtì ẹ̀ gan dẹ̀.
Ṣé bò ní?
Ẹ ó yá, pè fún mi.
Kọ́lápọ̀ Ṣọlá Ọ̀dẹ́lẹ̀yẹ.
Ẹnìkan láwọn afọ ẹ ní 10,000 láti Amẹ́ríkà. Ẹ jẹ́ kí màá pe àkáǹtì ẹ̀ sí. Màá pin àkáǹtì ẹ̀ sí sir. Màá pin àkáǹtì ẹ̀ sí. Okay. Yes sir. Hello. Hello. Hello ma. Hello. Yes ma. Hello ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Ẹ ṣé gan ni ma. Yes ma.
Nínú ògbádé gbòòrò.
Yes. Another person, ₦20,000.
Yes, sir, sent.
Ó ti pé ₦100,000 báyìí. O ẹ o tí lọ o. Bá mi pin account number ẹ̀ gan, àwọn tó ti ń pè ti ń lọ bíi 20 bẹ́ẹ̀ yẹn. Kúkú pin account number ẹ̀ síbẹ̀ kó yẹn máa wo account ẹ̀ straight.
Hello.
Ẹ bá ń pin account number ẹ̀. Wàá padà wá lẹ́yìn bíi ọ̀la sọ̀túnla.
Hello, sir.
Account number yẹn, lágbára Ọlọ́run, kò lè rí bẹ̀ less than 1 million.
Òun là ń ṣe lọ́wọ́ báyìí.
Wàá wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run lò fẹ́ tí wọ́n tán fowó síbẹ̀. Àgbà àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ Oríyọmí Hamzat jẹ́ àwọn tí wọ́n máa ń fẹ́ ṣàánú, wọ́n máa ń ṣoore. Tí wọ́n bá ti rí i pé ó genuine, wọ́n máa ṣe ni. So for that reason, mo kú ẹ kú oríire pé o wá bí lẹ́nìí. Ẹni tó dẹ̀ jẹ́ sábàbí bó ṣe wá bí náà, ìwọ náà ò ṣaláì móore lójú ò tẹ̀lé wá. So Orí Ògbadé.
Kò sí ni.
Ẹ́?
Kò sí ni.
Ẹ́?
Máa gbà lọ kò lọ́kì.
Kò sí ẹ̀.
App yẹn ò
Ẹ bí mo ṣe ń gbà mí nìyẹn jàre. So a ti pin àkáǹtì Orí Ògbadé, a ti pin ẹ̀, sórúkọ ẹ̀ ló máa yọ.
Kọ́lápọ̀.
Kọ́lápọ̀.
Ṣọlá Ọdẹ́lẹ́yẹ.
Kọ́lápọ̀ Ọdẹ́lẹ́yẹ Ṣọlá, orúkọ ẹ̀ náà nìyẹn. Àwọn tó ń bless ẹ, àwọn èèyàn ti ń bless ẹ báyìí, wọ́n ti ń bless ẹ báyìí, àwọn tó fẹ́ fún ẹ lówó náà wọ́n ń pè yẹn, ṣàdúrà fún wọn.
Olúwa mi kò ní burú mi ní pẹ́ ní rówó jẹun.
Àmín.
Olówó ń bátìrì ẹ̀mí. Ọlọ́run fowó sọ̀rọ̀ ẹ sí o.
Tó bá rí 1 million, kí ni wàá fi ṣe?
Táyà náà ní fi ta, kò sí agbára kankan tí ń fi.
Táyà náà ló fi ta.
Táyà náà ní fi ta, iṣẹ́ táyà yẹn yé mi kú. Iṣẹ́ táyà yẹn yé mi.
Ṣe táyà.
Kódà bí ìbá jẹ́ pé n tó lè mú mi ronú láyé, ìṣòro ẹ́ńjìn ni.
Ìṣòro ẹ́ńjìn.
Ìṣòro ẹ́ńjìn ni.
Ẹ́ńjìn báwo?
Ẹ́ńjìn ní dà mí láàmú gbà náà.
Ó ti ní báyìí.
Mo ti ní.
Ẹ́ńjìn ti wà, táyà ló kù tí wàá máa tà.
Táyà ni.
So lórúkọ Orí Ògbadé àti lórúkọ iléeṣẹ́ Oríyọmí Hamzat àti Àgídìgbò, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n bless Orí Ògbadé. Ọlọ́run á bless yín o.
Máìkì ò sí lára.
Ẹ́?
Máìkì ò sí lára ẹ̀.
Oh.
Ẹ mú dání, ẹ kàn mú dání.
Mo ṣeun, ó ti máa la mo pé mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí lò ó lọ́run láti máa kí n di kan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bless Orí Ògbadé. Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Mo appreciate yín, ẹ ṣé o, ẹ ṣé gan ni o. Account number ẹ̀ gangan ni mo ti fi síbẹ̀ yẹn.
Ilé mi ni mo
Tó bá rọrùn, ẹ send ẹ̀ síbẹ̀. But ẹ bá send owó sàkáǹtì mi fún ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n lè bá a mọ̀ pé owó rẹ̀ ni, kí n lè bá a kó fún un. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á bless yín o. Ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ̀. Ó wá bí lẹ́nìí, ó rẹ́rìn lọ. Owó tó ti wọlé ń sìn ti lé ní 100,000. Àwọn èèyàn sì tún ń ṣe sí i. So show àkọ́kọ́ tí mo dẹ̀ ṣe pẹ̀lú Orí Ògbadé náà nìyí. My own interest, my own area, òun náà ni mo lọ yẹn. So Orí Ògbadé, give me five. Owó ẹ̀dùn ṣòro bọ̀, owó tí mo ti táyà tán.
Bẹ́ẹ̀ rí báwọn. Èmi náà kò bọ́ ń bẹ̀. Kí ṣe bí ṣe lò tán rè.
Ẹ kí n gbọ́dọ̀ sọ.
Èmi náà bọ̀ ń bẹ̀, kí ṣe bí ṣe lò tán rè.
Ló kí ni tán?
Ṣé bí ṣe á lò tán rè? Èèyàn tó pọ́ Ọlọ́run ọba lẹ́lẹ́bùrú kẹ́ bí ọgbọ́n rẹ̀ mọ́ ni. Èèyàn tó pẹ́ Ọlọ́run ọba lẹ́lẹ́bùrú kẹ́ ibi ọgbọ́n rẹ̀ mọ́ ni. Ọlọ́run bá kẹ̀yàn gbangba lọ́yọ̀ òsì. N gbọ́dọ̀ má gbàǹtànà mi gbé lọ́wọ́ kí n sọ̀rọ̀ à ń kọ́ ọ̀gùn.
Bánà rẹ bá gbá kọ́ọ̀bù lọ́wọ́.
Ẹ ṣe gbà lọ́wọ́ rẹ̀.
Òótọ́ ni, kọ́mọdé wọn rẹ̀ sí.
Ọmọ ìdẹ́wọ̀n àti tí bá ló lọ́mọ ní lọ gbà lẹ̀ látàrí ọmọ tí mo fẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan, thank you. Ẹ bá pàtẹ́wọ́ fún un.
Ẹ bá yọ máìkì wọ ẹ.